Ṣe nǹkan rẹ ni fún wọn ní owó wọn o.
Máa gbó, máa gbó owó mi bó pẹ́.
Májàra wájú ti bí fún wọn lówó wọn.
Máa gbó, máa gbó owó mi bó pẹ́.
Jàgùjà ni wọ́n fi àjọ bojú ní sáré.
Máa gbó,
Sàmúsíkà àdéhùn fún mi lówó mi. Olóòótọ́ lọ́mọ ẹ̀ sí Sàmú fún wọn lówó wọn o. Wọn kì í jó olówó wọn sọ bẹ́ẹ̀ mo gbọ́ bẹ́ẹ̀ o. Alájẹsẹ́kù alájẹpamọ́lẹ̀ ní dájọ́ jẹ́.
Bùrọ̀dá Sàámú náà máa béèrè o, àwọn jẹ ní wọ́n sí nílé yìí.
Ìwọ Ọlọ́run, ó dé sórí mi lórí ọlá, kó tiẹ̀ gbé mọ́tò wa ká mi mọ́lé níjọ́ kan.
Inú ẹ̀ gan fine. Obìnrin ni.
Èmi náà wò.
Ẹ pẹ̀lẹ́ mà o.
Ẹ pẹ̀lẹ́ mà o. Ẹ pẹ̀lẹ́ mà o.
Ẹ pẹ̀lẹ́ o. Ẹ pẹ̀lẹ́.
Ẹ pẹ̀lẹ́ mà.
Ẹ pẹ̀lẹ́ o.
Ẹ pẹ̀lẹ́ mà o.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ pẹ̀lẹ́ mà o.
Bí ẹ ṣe ń kí wa náà là ń dá yín lóhùn máa.
Mo tiẹ̀ gbọ́ yín, ẹni yìí ni mo tún wojú o pé ṣé ẹ mọ̀ mi ṣá, ẹ rántí mi?
Àǹtí, báwọn yòókù mi ṣe ń dá yín lóhùn, èmi náà ń dá yín lóhùn pé ẹ pẹ̀lẹ́ mà.
Because mo ń wò pé ó dà pé ẹ mọ ojú mi mọ́.
Àǹtí, mo rántí ojú yín dáadáa. Mo rántí ní ọjọ́ kan ní park, ẹ gbéyàn kan wá sí park, ẹni yẹn náà fẹ́ wọ mọ́tò, wọ́n wá já báàgì mi gbà. Ẹ wá rí tí mò ń sunkún tí mò ń jọra mọ́lẹ̀. Ẹ wá bí pé kí ló ṣe mí. Wọ́n sọ fún yín pé wọ́n ti já báàgì mi gbà ní, pé kò dé sí owó kankan lọ́wọ́ mi. Ẹ wá tọwọ́ bá pọ̀, ẹ fún mi ní 20K lọ́jọ́ yẹn. Ẹ pẹ̀lẹ́ mà.
Ẹ rántí?
Mo rántí dáadáa, àǹtí. Ẹ pẹ̀lẹ́ mà.
Ẹ rántí. Ẹ jọ̀ọ́, Bọ̀dá Sàámú ńkọ́? Ẹ jọ̀ọ́, Bọ̀dá Sàámú ni mo bẹ̀rẹ̀. Níbo ló wá fẹ́ lọ báyìí o? Ó wà important kiri wọn.
Ìmọ̀ ibi tó ń lọ, wọ́n ń gbélé.
Wọ́n ń gbélé.
Tí èmi mọ ibi tí Bùrà Sàámú wà.
Ẹ mọ ibi tó wà?
Ẹ ọ wà ní abẹ́gi kan tó ti ń play draft.
Ìjọba àwọn ọmọ ṣe lè débẹ̀, ó ṣe kókó kiri wọn.
Mi dẹ̀ wá busy díẹ̀ báyìí o.
Kí ni nǹkan tó ń ṣe tó lo busy? Mú wọn lọ jàre.
Ẹ mú wọn lọ jàre.
Ẹ mú wọn lọ.
Kí ló ń ṣe?
Ẹ jẹ́ ká lọ.
Ẹ mú mi lọ, ẹ jọ̀ọ́, máa appreciate ẹ.
Ó yá.
Ẹ ṣé o, ẹ ṣé mo dúpẹ́.
Ẹ ra ma, ẹ ra ma. Ah, omi lè yan o. Ah, ọjọ́ yẹn kan wọ́n fún mi 20K lọ́jọ́ yẹn.
Àwọn Bùrọ̀dá Sàámú ṣá, oríṣiríṣi èèyàn báyìí ló ṣáà mọ̀.
Ìyá ìtayọ̀kẹ́ tó máa gbọ̀n bí kinní òru. Ẹ ẹ bẹ́yìn ṣe gẹ̀jẹ̀gẹ̀ ó rẹ̀ gbọ́n ẹ. Skendo ó rẹ̀ gbọ́n ẹ.
Bọ̀dá Gani, ọwọ́ ọbẹ̀ ní ẹgbẹ́ gan.
Down there, down there.
Mo bá kàn kó wá tàbí.
Bro Sam, we should talk. You gonna come back to this later.
I said I don't want to talk to anyone right now, right?
Bro Sam, I've told you not to talk to anyone.
I've heard you. I'm not going to talk to anyone.
That's God.
Baba Giga or whatever your name is, mo ṣì máa nà yín lọ́jọ́ kan.
Sorry, sọmọ tó sọ fún ẹ. Shut up ló bẹ́ẹ̀ sọ yẹn. Ó máa lù, ó lè dẹ́ mú bóyá wà yẹn. Ṣé lè dẹ́ mú? Ṣé bàbá? Láre, ta ló gbé mọ́tò wá jìyà nídìí ayò?
Bro Sam, you have a call.
Go and tell the person that I'm busy.
Hello.
Ẹ́ mo ń wo bí èmi ló béèrè àbí mo ti wò náà pé kí ló ń ṣẹlẹ̀.
Sàámú, tó bá ti lọ, ó padà wá bí mọ́ o.
Bẹ́ẹ̀ni sọ.
Bọ̀dá Sàámú. Ẹ máa kújọ́ mẹ́ta kẹ́.
Àbójú mi ń ṣú ni. Àbójú iná ọkọ̀ yìí. Ah, ẹni sùúrù mọ̀ máa padà wà bẹ́yìn lẹ́tà. Ẹ ti wà bí.
Mo ti ń dúró dè yín látẹ̀ǹkan.
Pẹ̀lẹ́, má bínú pé mo dẹ́ ẹ̀ dúró. O ti rí bí ìbáyìí sìn. O ti wo gbogbo ẹ̀ dáadáa.
Bẹ́ẹ̀ni.
Package toilet tó wà lẹ́yìn kùlé, ó ti lọ́wọ́ bẹ̀ náà.
Mo ti débẹ̀ yẹn.
Ṣé o like ilé ìṣá?
Ilé ìtẹ̀sí wa òkè, mo like yàrá yẹn.
Ló kó bọ́ sójú títì.
Bẹ́ẹ̀ni.
O ti rí, kò sí wàhálà. Ó yá, kíákíá kíákíá, láì mọ̀jọ́sọ̀ lókun, owó ńkọ́?
Ẹ Bọ̀dá Sàámú, ẹ jọ̀ọ́, ọ̀rọ̀ owó yẹn náà ni mo fẹ́ bá yín sọ. Torí pé gbogbo owó tí wọ́n calculate yẹn pọ̀ jù fún mi, mi ò lágbára gbogbo ẹ̀.
Èlò náà calculate tó pọ̀ jù? Wàá san 4,000 lóṣooṣù fọ́dún kan.
Ó jẹ́ èlò?
48,000.
48. Àwọn ọmọ mat lẹ́yìn yẹn mẹ́wàá dẹ̀ san agreement fee 10,000. Wàá dẹ̀ tún sọ kí ni? Wàá dẹ̀ tún sọ caution fee 10K. Ó jẹ́ èlò?
68.
68. Ó yá, kólẹ̀ kólẹ̀ kólẹ̀, mò ń lọ́bọ̀ mi o.
Ibẹ̀ ni yẹn mo ń lọ. Ṣẹ́rí 68 yẹn, owó tó wà lọ́wọ́ mi ò tó mi lágbára ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Ẹ bá mi bá àwọn people yẹn sọ̀rọ̀ kán jọ.
Nìkíni o lágbára 68,000? Mi mà tí fi tèmi kùn.
Ah,
Èmi fúnra mi máa gba 5,500 tó fi máa jẹ́ 73,500.
ah, ẹ jọ̀ọ́ bọ̀dá Sàámú, ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, mi ní owó tó pọ̀ tó yẹn lọ́wọ́. Gbogbo owó tó wà lọ́wọ́ mi pátápátá 50,000 ni.
Ó dẹ̀ ti rí bí lè ṣe rí. Ó dẹ̀ ti wo fine package toilet tó wà lẹ́yìn.
Mo dé toilet ẹ̀ bọ̀, ìgbà tí mo ti rí yàrá mo rí pé ó wà òkè.
Ó wà ní 68,000.
Mi ní, ẹ jọ̀ọ́.
Ìwọ díndín big girl.
Irọ́ mi big o.
Bó o ṣe tó yìí, bó o ṣe fine tó yìí, o ná 68,000. Ó mọ̀ pọ̀ mọ́ ní ẹ̀yìn. O fine, ó dùn wò.
Ẹ ṣé.
Tó bá ń gbọ́ rọ́pọ́tọ́ bí ọ̀ka, ìwọ irú ìwọ náà pè bẹ́ẹ̀. Ó ga orí ṣẹ́ndí, ó dẹ̀ gbogbo nǹkan ara ẹ̀ ó ní ó wá ṣáì. Ayan ni ó máa dọ́kú ni. Iye tó níyẹn 50,000 yẹn lọ kó wa.
Ẹ ṣé.
Ó mọ rísì tí mo fẹ́ràn ẹ̀ lọ́wọ́.
Ah, rárá, mi ò mọ̀ o.
Àwọn ẹgbẹ́ ẹ̀ kan wà tán láwọn big bó ṣe big, wọn ò ní wárú ilé kan láwọn fẹ́ wáyé. Kò yẹ. Bungalow náà máa wá, àbí kan máa wá duplex kan níbẹ̀ làwọn fẹ́ gbé. Lẹ́bùn wọn kẹ̀dẹ̀ẹ̀rẹ̀, ó lè má gbé duplex àbí bungalow yẹn. Nítorí pé kí ni ìwọ̀n eku ni ìwọ̀n ìtẹ́. Ìgbà tí wọ́n wá ṣe níwọ̀n eku ìwọ̀n ìtẹ́ tó jẹ́ bí ló fẹ́ gbé mi ní discourage ẹ̀.
Ah, ẹ ṣé mo.
Torí mo mọ̀ pé ó ní ibi ńlá tó lọ.
Ah,
50,000 tó wà lọ́wọ́ ẹ̀ kò yẹ, máa wo nǹkan tí màá ṣe sí. Ṣé bó ní boyfriend tó máa gbé wá bí?
rárá, rárá, mi ní, mo ní boyfriend, àmọ́ mi ní man friend, boyfriend mo ní.
O ò ní man friend náà. O ò ní man friend.
Rárá.
Ọ̀nà ń gbà rán.
Ah, mi ò parọ́.
Ọ̀nà ń gbà rán. Ó ti gbà rán.
Ah, mi ò parọ́. Even owó tí mo kó wá, owó tí mo ń gbà níbi iṣẹ́ tí mo ń ṣe, òun mo fẹ́ fi wá gba ilé, mo tún jọ ni.
Ẹ ní man friend.
Rárá.
Iṣẹ́ kí ló ń ṣe?
Ní secretary ni mi.
Secretary ló ṣe.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Are you sure? O tún ní man friend. Àlùmọ́ yẹn ṣe.
Ah,
O tún tó báyìí bó ṣe tó gbogbo ẹwọ́ Ọlọ́run dẹ̀ jáde lára ẹ̀ báyìí. O ní man friend.
mi ní.
Iṣẹ́ tó ń ṣe náà ló ń ṣe lẹ́wà ìfi jáde. Ọmọ ni ẹ́.
Ah, ẹ ṣé mo dúpẹ́.
Ọmọ ni ẹ́ pé ò gbowó lọ́wọ́ ọkùnrin ńláńlá rí. Ọmọ ni ẹ́ ṣẹ́.
Ẹ ṣé mo.
Ó kárí. Nípa ìdí èyí, 50K tó níyẹn máa gbà lọ́wọ́ ẹ̀. Gbogbo ìtókù máa bẹ́ẹ̀ fi kún.
Ah, ẹ ṣé mo dúpẹ́. Ẹ ṣé, ah, bọ̀dá Sàámú, ẹ ṣé mo dúpẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣé, Ọlọ́run á ṣe inú iṣẹ́ tí náà.
Kò sí wàhálà.
Ah, ẹ ṣé o, ẹ ṣé gan-an ni o.
Àmín. Báńkì 50K yẹn kíákíákíákíákíá.
Ẹ irọ́ kò ń ṣe cash. Inú account mi ló wà mú.
Ah, no, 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 yá fún mi ní cash.
Ah, mi ò ní cash.
Cash lèmi fẹ́ gbà.
Ah, bọ̀dá Sàámú, kò sí cash lọ́wọ́ mi.
Àní cash ni mo fẹ́.
Mo lè transfer, ẹ jẹ́ n ṣe transfer.
Èmi wà lákàn nọ́mbà o.
Àwọn ẹni yẹn ńkọ́? Mo lè fi sí account wọn.
Ká ṣe bẹ́ẹ̀. Tẹ́ ń wá room kan káàkiri.
Èmi ni. Ẹ kújọ́ mẹ́ta.
Ọjọ́ kan pẹ̀lú.
Ṣàlàáfíà ni mo bá yín.
Wọ́n fi mọ́tò ìránṣẹ́ àbí?
No, mọ́tò mi ni.
Yọ̀hún kà.
Bẹ́ẹ̀ ni, even mo ti nílé báyìí.
O ti nílé. Ah, sorry, ẹ ti nílé. Mọ́tò yín dẹ̀ rí.
Bẹ́ẹ̀ ni.
Ah, ẹ pẹ̀lẹ́ kọjọ́ mẹ́ta.
Kí ló dé kò lè tó yẹn?
Olóò ti nílé, mọ́tò ẹ dẹ̀ rí. Ẹ pẹ̀lẹ́ kọjọ́ mẹ́ta.
À, ẹ ṣé mo dúpẹ́ o, mi ò lè gbàgbé ní gbogbo ìgbà ni ọ̀rọ̀ yín máa ń sọ sí mi lọ́kàn pé èèyàn dáadáa ni yín. Èèyàn dáadáa ni yín o, ìdí tí mo fi wá yín débi tí mo dé ilé ni.
Bẹ́ẹ̀ ni. Mo rántí ọjọ́ tí mo gbé wàwà fún àti rice.
Ìyẹn nìkan kọ́, ìjọ gàrí ńkọ́. Mélòó mélòó ni ẹran tíjọ́ tí mo ní kò sépo lé gan tí mo fẹ́ dáná.
Ìjọ gàrí. Ẹ tí mo lọ gbà lọ́wọ́ ìyá fẹ́ràn mi tí mo sáré gbé wá fún ẹ ń bẹ̀.
Mélòó mo fẹ́ kà tán, orí tẹ́ ṣe fún mi ń pọ̀ gan ni, ẹ ṣé gan ni, ẹ ṣé mo dúpẹ́.
Pẹ̀lẹ́. Níbo ló ti wá rówó tó wá rí báyìí? Tó bínú pé mo béèrè.
Mi ì lè bí, ah, ẹ̀yin náà ti di pàdé mi nìyẹn, kí lẹ mọ̀ ń pa mi, gbogbo nǹkan lẹ ti mọ̀. Kéèyàn ṣáà máa ṣe dáadáa.
Dáadáa ni.
Ẹ rántí ilé iṣẹ́ tí mo ní mo ti ń ṣiṣẹ́.
Tó sọ pé ah, sorry. Tẹ́ sọ pé ṣe secretary àwọn tó ń tẹ yín.
Ẹ ṣé, ilé iṣẹ́ yẹn náà ni mo wà. Lára àwọn tó máa ń bá kó ẹyin tó jẹ́ pé àwọn tó máa ń kó large numbers. Ó kàn déédéé sọ fún mi níjọ́ kan ni pé ṣé mi lè ṣe business kan ni pé òun rí pé mo smart. Ah, mo ní kò sí business tí mi lè ṣe tí ó bá ṣáà ti jẹ́ pé máa pààyàn mo dẹ̀ máa jalè. Epo làwọn ẹni yẹn ń ṣe.
Epo náà ń wà.
Ṣé Ẹ wá rí gbogbo business mo bá wọn ṣe pátápátá. Mo wà honest. Débi pé àwọn owó tí ò tọ́ sí mi yàtọ̀ sí owó tèmi gangan tó ń fún mi, àwọn owó mi tí ò tún tọ́ sí mi, gbogbo ẹ̀ ló ń gbé fún mi.
Ẹ̀yin ò dẹ̀ fọwọ́ bẹ́wẹ̀ wá jẹun. Ìwọ ọmọ tó tiẹ̀ wà nígbà yẹn tó lóun mọ́ máa ń friend rí. Olúwa fi Ọlọ́run Ọlọ́run gbé mi kan ní elépo Ọlọ́run.
Ọlọ́run ṣe o, ẹ ṣe. Kí lẹ wá ń ṣe ń bí báyìí?
Ọ̀dọ̀ àwọn goons mi mú wa.
Ok, ẹ rà o, ẹ pẹ̀lẹ́. Ẹ jẹ́ kí n fún wọn ní kankan.
Ah, ó dà bẹ́ẹ̀, ó dà bẹ́ẹ̀, ó dà bẹ́ẹ̀, ó dà bẹ́ẹ̀.
Kọ́ tiẹ̀ fi ṣe ọ.
Ah, wọ́n fẹ́ fún ọ ní nǹkan bíi àwọn ìdàkan náà kí n tó dé.
Bó tiẹ̀ jẹ́ díríǹkì. Ọ̀ bí ọjà kan náà ta.
Ẹ farúgbó yẹn, ẹ farúgbó yẹn, ẹ farúgbó yẹn bẹ́ẹ̀ni.
Ah, ok, ẹ gbà.
Ẹ ṣe. Kí n bá yín kó lọ́wọ́.
Láti kí ibùgbọ́n lẹ fún.
Wọ́n kàn fi mu díríǹkì ni.
Wọ́n ní kẹ́kọ̀ọ́ fi mu drink ni o.
Ẹ ṣe.
Ẹ má yọ
Ṣé kò ṣe pé owó yẹn kéré torí mi bó ṣe react?
báyìí náà react. Ẹ bí sọ pé ẹ ṣe yẹn.
Ẹ wọ́n ṣe dáadáa.
Ààrẹ gbé sáìdì gbẹ̀yìn.
Àbí bá wọn wá díẹ̀ sí ni.
Tẹ bàbá àwọn adìẹ ẹsẹ̀ kó yẹn fún mi, èmi àkó fún ẹ létà. Èmi àkó fún ẹ létà.
Ó dáa. So tí máa ń lọ sìn, ọ̀nà tágbà bíbá yìí, ọ̀nà yẹn ò dáa rárá. Gbogbo ọ̀nà yẹn ló ṣe gágá, gbogbo mọ́tò ṣe nǹkan já sí kòtò ṣeré ni. Ṣé mo nà mí ìta lè gbà?
Èmi ní màá mú yín jáná àmọ́ kẹ́ ẹ̀ tó lọ ẹjọ́ fún mi nọ́mbà yẹn jọ tí màá lè pè é sí PA.
Ok. Èmi gan máa ní ìdẹ̀.
Yes, má bọ̀.
Ok.
Má bọ̀. Honey, this is my PA. PA mi ni.
Good afternoon.
Ah, ẹni PA.
Ẹ o di PA mi ni.
Afternoon.
Afternoon, ma.
Okay.
Kọ́lọ̀ ń ṣòwò ní packaging kọ́wọ́ mi. Bẹ́ẹ̀ni, padà PA, padà PA.
Okay.
Bẹ́ẹ̀ni, àbúrò mi rè. Dọ̀tún wọn kí ẹ, wọ́n kí ẹ.
Yo, mama.
Okay, ẹ jẹ́ n fún yín nọ́mbà yẹn.
Ẹ bá mi tẹ̀ sí.
So kẹ́ flash mi, èmi náà lè ní nọ́mbà yẹn. Èèyàn dáadáa ní yín o.
Ẹ ṣé gan.
Ah, èèyàn dáadáa ní yín.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Ṣé mo lè yọjú sí yín anytime?
Ah ah, ẹ feel free. Gbogbo ẹ̀ ni mo tún máa fún yín more details nísìn.
Ilé àbọ̀ ọ́fíìsì.
Anywhere. Mo ti kó lọ́fíìsì ẹlẹ́yin ẹ̀ o, èmi mo lọ́fíìsì ara mi nísìn.
Nísìnyí.
Bẹ́ẹ̀ni.
Èmi ni màá mú yín já sí títì. Ẹ wọnú ilé.
Okay, okay. Ó better, ó better.
Ẹ wọlé.
Ọ̀nà yẹn ò dáa rárá.
Èmi ńkọ́?
Má bá wọn táyé mú bọ̀.
What about me?
PA, no, stay with them. I'm coming back. Your PA cannot enter the car. You are doing my PA around the house, not inside the good car like this. Supposing it is Brother Gani's car, yes, you can enter it. See on the window. Yeah.
Braga ni owó yẹn àjọ máa pín ni. Ìyẹn àjọ pín lànà.
Yo, bro, you gotta follow him.
Dọ̀tun, I am the PA to the most popular person in this community, and I will beat you up.
Slow man. What you saying? Speaking like you're giving out your will, Grandpa.
Ó ga jù.
That's for you.
Èló rèé?
50,000 ló wà ń bẹ̀.
50K.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín.
Ah, irọ́ irọ́ irọ́, kò tọ́pẹ́. Ah,
Màmá kí yín léni, màá kí yín lọ́la, màá kí yín lọ́tùnla, màá kí yín lóṣù tó ń bọ̀, màá kí yín jálẹ̀ ọdún yìí ni.
mo appreciate ẹ.
Ẹ ṣé.
Bọ́dá Sàámú, ẹ jókòó, ẹ dìde.
Ẹ káyì, ẹ jọ̀ọ́ tó lọ́wọ́, ẹ jẹ́ kí n rọra wà báyìí.
Ah, irọ́, ẹ jókòó, ẹ jókòó.
Ẹ jẹ́ wà báyìí.
Ah, Bọ́dá Sàámú, èèyàn nìyí. Lẹ́yìn tó jẹ́ pé ẹ mọ̀ bẹ̀rẹ̀ mi kí tó di mo ṣe wà yìí. Ẹ tún wá mú respect tó tọ́ tó tún yẹ mí nípò tí mo wà yìí, òun lẹ tún fún mi.
Ẹ ṣé.
Ah, ṣé mélòó mélòó àwọn èèyàn tí mo ti ṣoore fún? Ẹ ṣe báwọn kan là ń sọ̀rọ̀ pé a rí wọn ní páàkì tó ń sunkún téèyàn kan já báàgì wọn gbà. Mi ò mọ̀ rí from anywhere o. Mo ṣoore bọ́lọ̀ ń ṣe rán mi ni. Ṣó mọ̀ ọ́ ni?
Tálẹ́ ní òun?
Mi sọ fún yín.
Ẹ sọ fún mi.
Àwọn kan ládùúgbò yín ni. Kó tó di pé mo ti lọ lé yín, kó tó di pé mo wá bá yín bí tẹ́ wà yẹn. Ẹ rí pé èèyàn kan ló mú mi débẹ̀ ni.
Ilé mi ni nǹkan ti ṣẹlẹ̀.
Àwọn aráalé yín ni, lára àwọn ọmọ kan lé yín ni.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ bá mi dárúkọ wọn. Tálẹ́ ní tó lè jẹ́? Sọ tí eyín ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ó dẹ̀ lè jà ládùúgbò mi. Yọ̀ṣíbí wà ń bẹ̀, ẹlẹ́rìn ẹ̀yẹ wà ń bẹ̀, pẹlẹbẹ wà ń bẹ̀, ìbàfò wà ń bẹ̀, ẹ jọ̀ọ́, mo fáìn wà ń bẹ̀.
Mi ò tiẹ̀ mọ orúkọ yín.
Bàbá gíga wà, tálẹ́ ní ọ̀hún.
A ní kò tiẹ̀ wọ́ tiẹ̀ mọ́. Ẹgbẹ́ gbàgbé ẹ̀, kò ṣe tó yẹ kẹ́ mọ̀. Àwọn ọmọ tó yẹ pé kò lè rírú mi mọ́, kò lè rẹ́ni tó máa ṣe lóore mọ́. Bẹ́ẹ̀ ni mo sọ.
Ẹ má bínú.
Àwọn ọmọ tó jẹ́ nǹkan kan.
Ẹ ṣé, èmi máa máa dúpẹ́ ilé títí ni 50K, 50K.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kéré nínú nǹkan tí mo tún máa ṣe fún yín.
Ẹ ṣé gan.
Inú mi ń dùn sí yín gan ni.
Ẹ ṣé.
Èèyàn gidi ni yín o.
Ẹ jọ̀ọ́.
Mo fẹ́ kájọ máa wà.
Torí bí n bá rí yín, ẹ máa ń múnú mi dùn. Anytime ẹ kan lẹ̀kùn lé mi, wọ́n máa ṣe fún yín. Mo ti sọ fún wọn lé.
Ẹ ṣé.
Pé tó bá ti rí yín anytime kó ṣe fún yín.
Ẹ ṣé.
Ẹ ń ṣe visitor mọ́.
Ẹ ṣé gan.
Ó ti tó.
Mo dúpẹ́ lọ́wọ́ yìí.
Bọ̀dá Sàámú.
Ṣé mo lè máa lọ báyìí?
Irọ́ o, ah, mo fẹ́ ṣe yín lálejò. Ah, mo fẹ́ ṣe yín lálejò. Bísí! Ẹ kọ́ fún yín drinks.
Ẹ jẹ́ mi gbọ́. Kẹ́rin kan fún mi.
Drinks.
Drinks. Ẹ fẹ́ ní kọ́ fún mi àbí?
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣé gan. Ẹ jọ, I don't want drinks.
What do you want?
I want eba. I want òkèlè. I need solid food.
Okay, no, that's not a problem. Ẹ bá ti dé sàlẹ̀, kó dárúkọ mi. Gbogbo nǹkan tẹ́ bá fẹ́ lọ máa fún yín.
Mo rò pé wọn nílè ní nǹkan tí mo fẹ́ jẹ nsàlẹ̀ ni.
Kò sí nǹkan tẹ́ fẹ́ mi tí ò sí o.
Ẹ̀bà.
Ẹ̀bà wà.
Àmàlà.
Gbogbo òkèlè ló wà.
Ẹ jọ, ṣé wọ́n lẹ́kùn ẹran bẹ̀?
Ẹkùn ẹran. Ah, ah, wọ́n ní.
Wọ́n lẹ́kùn ẹran ní ọ́fíìsì yìí.
Èmi gan jẹ ẹkùn ẹran. Mo like ẹ̀mí.
Ọ̀gá ẹlẹ́kẹ̀kọ́ ẹran.
Oṣù bá parí, mo fẹ́ gbowó mi. Sàámú Alájọ. Sàámú Alájọ. Máa gbó.
Àlùfáà.
Mo ti gbọ́ nǹkan tẹ́ sọ. Mo gbọ́ nǹkan tẹ́ sọ.
Ẹ wo, Ọlọ́run ó pọ́n yín lé. Ṣe rí wípé èmi ló yẹ kí n wá yọjú sí yín, ṣùgbọ́n tẹ gbéra yín, tẹ wá dá Ọlọ́run lóhùn. Ah, Ọlọ́run kẹ́yìn.
Wọ́n ní respect bí. Wọ́n ṣàṣọ pé àwọn fẹ́ débí, àwọn fẹ́ débí, ó dẹ̀ níbi tá à ń lọ.
Ìgbà tá pè mí pé nǹkan kan wà tó wà important fẹ́ bá mi sọ.
Bẹ́ẹ̀ni.
Pé nínú kí n yọjú sí yín àbí kẹ́yìn wá bá mi lé. Mo dẹ̀ feel pé mo lè wá yọjú sí yín.
Ah, Ọlọ́run á pọ́n yín lé. Ẹ ṣe rí ní tó jẹ́ kí n pè yín, òun ni wípé iṣẹ́ Ọlọ́run kan ó ń lọ lọ́wọ́. Àwọn èèyàn sì ti ń nawọ́ sí wa, wọ́n ń nawọ́ sí wa. Wọ́n á rí wípé tẹ̀yìn bá tún nawọ́, nínú ọwọ́ tọ̀dọ̀ yín yóò tóbi, yóò wá jẹ́ kí iṣẹ́ Ọlọ́run kó tún wá gbòòrò, nítorí pé ẹ̀yin fún ara yín ẹ gbòòrò ní ọlá.
Ṣé kìí ṣe mosque yín tẹ̀ ń kọ́ sí Ìdí Arere?
Ẹ mọ̀ bẹ́ẹ̀.
Alẹ́gbẹ̀ẹ́ di oró. Àmọ́ mọ̀ bẹ́ẹ̀.
Ṣé ẹ mọ̀ pé táwọn bá tún nawọ́ sí wa, yóò gbòòrò tó bá ń lọ?
Ẹ ti kọ́ mosque yẹn tán nìyẹn, táwọn bá náwó ẹ ti kọ́ tán nìyẹn.
Afa.
Naam.
Mi ò mọ̀ bí nǹkan míì tún wà tẹ́ fẹ́ sọ tẹ́ gbàgbé, àbí ṣé ọ̀rọ̀ pé kí n náwó sí yín náà lẹ́tùrú ẹ̀ ní kí wọ́n á yọjú sí yín?
Ẹ kò ń ṣèmi ni mo ní kẹ́ ẹ nawọ́ sí o, kẹ́ ẹ nawọ́ síṣẹ́ Ọlọ́run ni o.
Ẹ wà ní nánú ẹ̀.
Ẹ òun náà ni mò ń sọ pé ṣé ọ̀rọ̀ yẹn nìkan ni àbó tún nìkan mi tẹ́ gbàgbé?
Kò jù bẹ́ẹ̀ lọ. Kò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ ṣe ní yọjú.
Ẹ ṣé.
Ó dà.
Ọlọ́run kẹ́yìn.
Ọlọ́run.
Ọlọ́run kẹ́yìn.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹ ra, ah, ó dà pé wọ́n ti gbọ́rọ̀ yín tán o. Àwọn kébì àti yín mọ̀ra. Àbẹ́ ọ̀ká mọ́ra.
Èèyàn Ọlọ́run.
Ádọ̀kùnmùlà.
Náà.
Ádọ̀kùnmùlà.
Náà, Ọlọ́run kẹ́yìn.
Ádọ̀kùnmùlà. Ṣé méjì ni? Ẹ pẹ̀lẹ́, bàdẹ̀ tún máa rí.
Ẹ rọra.
Ṣé àbí tá à ń lọ yà ṣe máa bá wọn bẹ̀?
A máa bá wọn bẹ̀ àbí báwo ni? A máa.
Tá a máa bá wọn jẹ́ àlọ́.
Ojú yín ti change. Ló ṣẹlẹ̀? Ah, sorry, afa.
Naam.
Owó.
Ẹ ṣé.
Ẹ rò ó fún wa.
Ẹ.
Owó.
Ẹ jẹ́ àlọ́, bọ̀dá Sàámú.
Bójú ìṣe. Ẹ tún ti dúró.
I'm so upset right now. Honestly.
Kí ló ṣe yín gangan gangan gangan? Torí ẹ ti wà nípò ọlá o, ẹni bá dẹ̀ ti wà nípò ọlá kò ń bínú sí gbogbo nǹkan o, sùúrù lẹ máa ní o. Ẹ irú àwa yìí náà tá à ń respect yín sì ṣe wọn pé ọlá tẹ̀ ní ni. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, kí ló dé? Torí bójú ìṣeré ìwọ ń yà mí lẹ́nu, pàápàá jùlọ látìgbà tá a ti kúrò láti ọ̀dọ̀ àfáà ni mo ti rí i pé ojú yín yẹn hard, ó tún wá padà strong. Mọ̀ pé kí ni nǹkan tó ṣẹlẹ̀ tójú yín fi hard tó dẹ̀ gbé apostrophe strong sórí?
Àáfà yẹn ni, àáfà yẹn ń bí mi nínú gan ni. Like, I'm so upset right now. Because aláìmoore làáfà yẹn. In fact, àwọn èèyàn máa ń fọ́ ní gan. Eh?
Really? Bíi ti báwo ló ṣe jálá ìmọ̀?
Bọ̀dá Sàámú, ṣe rí àáfà tẹ̀ ń rí yẹn? Kò mọpẹ́ kankan dùn. Kò mọpẹ́ dùn. The last time tí mo rí àáfà yẹn, wàhálà ló gbé kò mí láyà. Ó ń tọrọ owó lọ́wọ́ mi ni. ₦500,000 ni mo fún.
500K?
Bẹ́ẹ̀ ni.
Ṣé kò dúpẹ́ lọ́wọ́ yín gbà yẹn?
Ó pè mí lẹ́ǹkan àbí nǹkan kan ṣá, ó pè mí lẹ́ǹkan tó dúpẹ́. Láti gbà yẹn, mo tún ṣe rí sí i.
Ẹ ṣe rí sí ni.
Ìgbà tí mo lè tún máa rí náà, ìṣòro ló tún gbé kà mí láyà. Báwọn fẹ́ kọ́ kinní kan. Kí ló táwọn èèyàn rí báyìí ná? Kéèyàn tó lè wò ṣoṣo kó fún ọmọ làkejì ẹ̀ ní ₦500,000 in this hard time.
Kò dẹ̀ dúpẹ́ dáadáa.
Ah!
Ẹ lè imagine àwọn èèyàn.
Ìṣòro tá a ní gangan nú ẹ̀ ni pé kò dúpẹ́ dáadáa bí.
No, ó tún wá expect pé kí n tún wá fún òun lówó mi, kọ́bọ̀ kò lè rí lọ́wọ́ mi.
Ẹ ní sùúrù, kí ló dé táwọn èèyàn máa ń ṣe báyìí? Kí ló tó kì í mú irú àfa yẹn ń sìn pẹ̀lú nǹkan tẹ́ ń sọ yìí ń sìn? Bó ṣe rí yín yẹn, jẹ̀lì bàbá tó gbé sọ́rùn yẹn, ó yẹ kó yọ dànù, ó yẹ kó gbà yín lẹ́sẹ̀ mú, kó wá kúnlẹ̀, kó bẹ̀rẹ̀ sí ní pariwo pé Ọlọ́run ò ṣàánú mi pẹ̀lú arábìnrin. Gbogbo kéwú tó wà nínú Kùránì pátápátá tí wọ́n fi ń ṣàdúrà fún yàn ló yẹ kó máa kà fún yín, kó bẹ̀rẹ̀ látòrí alif, ba, ta, sa, jim, how, hem, gbogbo ẹ̀ kó má bẹ̀rẹ̀ sí ní kà, kó máa kà fún yín, ká tún ní kó dákẹ́, kó ní no, òun ò ní dákẹ́.
I get it.
Kó bọ́lẹ̀ sí òkòkò singlet nìkan. Ṣé bẹ́ẹ̀ ṣe fẹ́ nìyẹn? Ó tún wá ń béèrè owó mi, ó tún wá ń béèrè owó mi. Mo ti understand yín. Ẹ wo, ẹ̀yin ẹ̀kan fún ẹ níbi àbí owó kan kẹ́kàn kẹ́ gbógun tì í.
Ah, Bọ̀dá Sàámú, ṣé kí n má tàn yín? Èmi ò tí ì lè sọ̀rọ̀ torí tí mo ṣe tí inú ṣe ń bí mi lọ́wọ́lọ́wọ́ báyìí, kò jọ bíi pé máa fún kankan.
Kò tó wà bẹ́ẹ̀, kò tó wà bẹ́ẹ̀, kò tó wà bẹ́ẹ̀, àfi kẹ́ yíwọ́ bá.
In the next 5 minutes, ẹ máa mi ẹni sùúrù ṣẹgbẹ́ ìjọ. Àní kẹ́ ní sùúrù, mo ti ń bọ̀ sí i. Ok, mo ti gbọ́. Ẹ wo, ẹ jọ̀ọ́, ẹ hold on, ẹ jọ̀ọ́ ma.
Ah ah.
Ẹ káàsán wa o.
Ẹ ṣé dáadáa ni o.
Ẹ kújọ́ mẹ́ta ma.
Ọjọ́ kan pẹ̀lú o.
Yes ma.
Ṣàlàáfíà ni, báwo dé lára ẹni yẹn, ṣé ó ti mókun?
Mo fẹ́ orí mi ní.
Bọ̀dá Sàámú, ẹ káàsán.
Ṣé mo ni?
Mo mọ ọmọ kékeré ládùúgbò ní, ọmọ kékeré ní ilé mọ́ṣú ló wá ṣe ń bí. Ṣé ò lè kí mi ní wo wá títí tó fi ń bá mi sọ̀rọ̀? Kí lè fẹ́ rí fún?
Mo kí ni mo mọ̀ rí ni mo
Ẹ mọ̀ rí ni.
Ẹ wo, ẹ jọ̀ọ́, mo ti ń bọ̀, bye bye. Mo ti ń bọ̀.
Ó ti lọ, ó ti. Mo fẹ́yìn, mo fẹ́yìn. Ìpàdé wa dìlé.
Ó mà ti work out nìyẹn. Ṣé kò rí pé mo yín bá òun sọ̀rọ̀ ni?
Ó dà kó wà lórí fóònù, ó ń báyọ̀ kan sọ̀rọ̀. Kí ló ṣẹlẹ̀?
Kẹ́ bá wo àwọn èèyàn o, ṣe rí i pé àwọn èèyàn wọn ò ṣèyàn tó dáa. Níjọ́ tí máa rí ọmọbìnrin yìí, hospital mo ti rí tó ń sunkún egbére káàkiri hospital tí ò rówó hospital san. Bóyá bírọ̀dà ẹ̀ ní àbọ̀kù ẹ̀ ló ń sọ pé kó ṣàánú òun, pé torí àwọn yẹn sọ pé àfi kó fowó lẹ̀, àwọn ò ní treat ẹni yẹn. ₦50,000 ni mo kó fún un.
50K?
Bẹ́ẹ̀ ni.
Lẹ́kọ́ fún mo fine.
Ló wá ni mo wá ń bá a sọ̀rọ̀ tó work out on me.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ má bínú, ẹ jọ̀ọ́ tó Ọlọ́run. Ìgbà tẹ́ kówó yẹn fún un, tẹ́ ẹ fún ní owó yẹn, ẹ jọ̀ọ́ tó Ọlọ́run, ṣé ó sọ pé ẹ ṣe?
Ah, ó kúnlẹ̀ gan, ẹsẹ̀ méjì tó ń bẹ̀ mí náà.
Mo tiẹ̀ mọ tiẹ̀, ó máa kúnlẹ̀, wọ́n máa ṣe balabala.
Ó dúpẹ́ gidi.
Tó máa ṣàbòsí. Ní ìsìn iṣẹ́ ni pé kò tún kí yín dáadáa.
Ṣé mo nǹkan tí mo ti expect, ẹ ti get, ẹ máa ń nǹkan tí mo ṣe like nìyẹn o, ẹ̀yin máa ń get ọ̀rọ̀ mi. Nǹkan tí mo sọ náà ni pé ó yẹ kó tiẹ̀ dúpẹ́ pé ẹ ṣé ọjọ́ o, tó wọ́n ní pé tó bá dúpẹ́ ní àrí mi gbà.
Àrí mi gbà. Ẹ mọ̀ ṣẹlẹ̀, ẹ fi mi lẹ̀, ẹ jẹ́ kí n lọ nà wá, máa lọ.
Irọ́, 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 irọ́.
Mo fẹ́ lọ nà wá báyìí.
Irọ́, bọ̀dá Sàámú.
Ẹ jẹ́ lọ nà wá.
Ẹ máa tún wà, ẹ má tún wà lórúkọ wọn, wọn ò wá ókè. Kò sígbà tó ni wàá bá mi fún ẹ̀pù, ìgbà yẹn ni máa dúró dè.
Níwọ mo fẹ́ ẹni tó jẹ́ pé bẹ́ẹ̀ ṣe fún ní 50,000 yóò jẹ́ kó gba nọ́mbà yín, tó yẹ kó wá sínú ilé yín, kó wá sọ̀rọ̀ ẹ̀dọ́mọ ọ̀dọ́ ńbẹ̀, kó bá yín fọ̀ bra, kó bá yín fọ̀ pàǹtì, kò sí nǹkan tí ò ní bá yín fọ̀, kó bá yín tún léṣe. Ẹ̀yin lẹ máa sọ fún pé má dára ẹ̀ láàmú, máa lọ, máa lọ, máa lọ.
Irọ́ o, mi lè ní kó má dára ẹ̀ láàmú. Tó bá ṣoore fún yàn, òun náà lè ṣe fún ẹ, òun lè máa lówó bọ̀, ó lè bá mi ṣiṣẹ́.
Ó lè bá yín ṣiṣẹ́.
Ẹ ti get ẹ. Ẹ ṣe bí ó ṣe títí ẹ ní inú mi dùn pé ẹwà ń bẹ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí, torí pé tó bá ń sọ̀rọ̀ mi ní ìṣojú yín tẹ́mi ò dẹ̀ sí ń bẹ̀, ṣe wọn pé ẹ lè defend mi.
Bẹ́ẹ̀ni.
Pé ah, ọmọbìnrin yìí ó ṣoore fún wọn ni, ibi ìdájọ́ tún fi sú.
Tọwọ́ mi bá tẹ̀ mo fine, tí n bá tiẹ̀ lè ná àfa má ná mo fine bàjẹ́.
Kò ní ìdí, á tún wá, á tún wá lórúkọ wọn.
Ẹ tó yẹ kó kó sẹ́nu mọ́tò, tó yẹ kó kó sẹ́nu mọ́tò, kò jẹ́ pé.
Sàámú, ẹ̀yẹ máa dúró dè mí, ẹ máa yẹ filẹ̀, á máa dúró dè mí, á tún wá. Ẹ oore sú mi ṣe ṣá.
Ó ga o, ó ga o, ó ga, àwọn èèyàn burú o.
Who is there?
Ah, ẹ ra, ẹ káàsán.
Oh, see, kí mo lè ṣe fún yín o?
Bọ̀dá.
Kí ló dé?
Ọlọ́run kẹ́ yín o.
Ah, lọ́nà wo?
Ẹ ga, Ọlọ́run dẹ̀ kẹ́ yín. Ọlọ́run kẹ́ yín gan.
Tó bá yẹ pé ó níyẹn ni, Ọlọ́run kẹ́ yín náà.
Ah, rárá o. Ẹ bọ̀dá mi, Ọlọ́run ò kẹ́ mi. Ẹ wò ó, bí àánú ni mo bá débi báyìí, mo fẹ́ kẹ́ ṣàánú mi ni.
Oh, ẹ wá tọrọ ni. Ṣe fẹ́ gbọ́, ẹ lè rí yẹn bí o. Bẹ́ẹ̀ ni, tẹ bá mọ̀ ẹ pé ẹ ní ìdòwò, ṣe rí títí tẹ ń wò yìí, ẹ máa lọ straight down.
Ó ti yé yín, tẹ́ bá ti dé straight down, ẹ̀yẹn kọjá díẹ̀, ẹ béèrè Chief Akínọlá, ibẹ̀ lẹ ti lè rówó.
Ṣé pé ẹ rí nǹkan kan fún mi báyìí?
Ẹ̀sìnmá.
Àbúrò.
Ṣì ń gbáka ẹ lè bọ̀dá.
Àbúrò. Ẹ ra sà.
Madam.
Yes sir.
Ẹ ká sọ.
Yes sir.
Ẹ kú iṣẹ́.
Wọ́n sọ pé àwọn fẹ́ tọrọ owó ni, èmi náà mọ̀ wọ́n rí.
Jọ̀ọ́ sà, àánú ni mo ń tọrọ, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́.
Anyway, ìyẹn ṣe problem.
Ẹ ṣé sà, ẹ ṣé, mo dúpẹ́.
Kí ló dé? Ṣó kéré jù ni?
Rárá o, rárá o.
Mo rò pé ẹ fẹ́ sọ pé ó kéré jù tẹ́lẹ̀.
Rárá o.
Wo àbúrò, jẹ́ ká wọlé. Ọ̀tọ̀ lẹni tí mo expect, mo ṣe ní kó wá ṣí gate fún ọ.
Exactly, kò sí wàhálà. Àǹtí, ẹ sì lè lọ síbi tí mo júwe fún yín yẹn.
Problem. Ẹ ṣé sà. Ìwọ Ọlọ́run, ìwọ Ọlọ́run, ilé ìpọ̀, ìwọ Ọlọ́run ṣàánú mi. Ah, ṣàánú mi, má jẹ́ ń bàbá ikú, Ọlọ́run ṣàánú mi.
Irú àlá wo rèé? Ọlọ́mọ màjórí dìrò. Ọ̀gá mi, èyí tó ti rówó mú lọ sẹ́nu. Olúwa, má mà jó tọrọ jẹ. Ah, Olúwa má ṣàánú mi. Àbí kí ni kí n ṣe báyìí nítorí Ọlọ́run? Ọ̀gá mi. Ah.
Wo alátọ́láì, ní tèmi máa sọ fún ẹ pé kó má sọ fún wọn o, má sọ fún wọn rárá o. Mo mọ̀ nǹkan tí mo sọ, má sọ fún wọn o.
Exactly. Èmi náà suggest kó má lọ bá wọn o. Ṣùgbọ́n àmọ́ Ọlọ́run má má jẹ́ kí ibi ṣẹlẹ̀ sọ́gà wa o.
Ah, tó bá sọ fún wọn sí, wọ́n lè mọ ìgbésẹ̀ tó máa tètè gbé. Wo ọ̀rẹ́, èmi máa suggest pé kò sọ fún wọn. Sọ fún wọn, kò lè sí nǹkan kan. Ewo, nǹkan tèmi náà rò nìyẹn o. Kí n tètè sọ fún wọn, wọ́n lè mọ nǹkan tó máa ṣe sí i. Exactly.
Well, ó sọ fún wọn o, ó sọ fún wọn o. So far tí kò bá ti affect salary mi, ìwọ dẹ̀ ló mọ̀ yẹn. Ṣé nǹkan tó fẹ́ sọ nìyẹn?
Tó lè mo ṣe pè yín náà, àbí?
Wo, èmi tí ń lọ, má yẹ kí madam bá mi.
Èmi náà ti lọ, mò ń lọ bí iṣẹ́.
Ó ga ọ̀, ó mà sí. Ìdarí Ọlọ́run kọ́ mi mọ̀ ṣe.
Sórí ẹ pẹ̀ṣà ní ìwọ ọmọ tí èmi ń bọ́, oúnjẹ ata mi, oúnjẹ pọ́ mi, òun mọ́ mi, oúnjẹ mi, ó wá sí pé wọ́n lálàá òṣì kan sí mi. Ẹ́ ara ló tu ẹ̀ ló fi ń sùn tó ń lálàá, ó wá sí orí àlálá, alátẹ̀mí ló ń lá. Iṣẹ́ ti tọ́nu.
Ǹgbọ́, ṣé lóòótọ́ ni àwọn náà tọ́jú ìyá ẹ̀, náà tọ́jú bàbá ẹ̀? Àwọn náà tọ́jú àwọn ẹbí ẹ̀.
Bọ́dà Sàámú, ṣé tẹ̀lé ẹni tẹ́ ń wò yìí? Wàhálà ojoojúmọ́ ló máa ń gbé problem wá fún mi. Gbogbo ẹ̀dẹ̀ ni máa ń sọ̀rọ̀. Ẹ wò gbogbo yín. Ṣé ń gbọ́ mi? Ṣé tí máa fi máa wọlé lọ, tí máa fi padà sí ibà mi ò fẹ́ rí ilé yìí mọ́.
Madam, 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 èmi ti ń wo, ẹjọ́, ẹjọ́, ẹjọ́ tó Ọlọ́run kẹ́ ẹ dárí jọmọ ẹ.
Irọ́, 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 kò tó ń sọ lálà, kò lálà tó dá sí mi, àlá burúkú ló lá sí mi. Ṣé tí irú ọmọ òṣì tó lálàá tó láyé sìn tó bá fi sun oorun ìjọkọ̀ mi ní ilé mi, ṣé àlá yẹn ò ní complete?
Ẹ má bínú, ẹjọ́ tó Ọlọ́run, pàápàá jùlọ ọmọ tó ń lọ tẹ́ ẹ lé dànù yìí. Ẹ sọ pé ilẹ̀ ń bọ́ yẹ, ilẹ̀ ń bọ́ bàbá ẹ. Ẹ mọ̀ pé bẹ́ẹ̀ ṣe ni kó máa lọ yẹn ń sìn, kò sẹ́ni tó máa tọ́jú wọn náà. Ẹ jọ̀ọ́ ẹ.
Tẹ̀tẹ̀ rí nǹkan tó ṣẹlẹ̀ lórí ètò ṣe yìí, henceforth mi ò ṣe àánú fẹ́ni kankan mọ́. Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣọlẹ fún yọmọ. Orí tọ̀dọ̀ mi wọ́n ń kọ́ tán tí promise mi torí Ọlọ́run. Madam, madam, oh, ṣó ti ṣe yín tí tẹ́lẹ̀ ní.
Alájọ. Oṣù bá tán mo fẹ́
Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa. Aláàánú ni màmá máa ń ṣàánú àwọn èèyàn ní ẹjọ́ torí tìtọ́ lọ.
My friend, we keep quiet.
Lọ ṣe ṣé torí pé mi ti gbé sanbọ̀ síta, èmi mo ní kó gbé yẹn níbo tó bá ti wáyé tó wá disturb peace mi, kó fi lùlù bàtì yín. Ẹ̀yin ọmọ ọ̀rọ̀ kìràn yìí, kí ló dé bí wọ́n ń sun ẹran mẹ́ran kó kọ̀ọ̀kan pa ni? Ẹ́ fún mi lẹ́yìn báyẹn.
Ó rè mà.
Next time tẹ bá wá síbẹ̀, ẹ má rí yín bíbá, ẹ má rí yín bíbá yìí mọ́, ẹ ti gbọ́, ẹ má rí yín bíbá yìí mọ́. Tí bá tún rí ẹsẹ̀ yín bíbá yìí, tí bá tún rí ẹsẹ̀ yín bíbá yìí, ilẹ̀ agàjù yín lọ. Kí ló dé? Mo tó yín ṣiṣẹ́ lọ́wọ́ ni. Ojoojúmọ́ ẹ máa wá sọ ẹnu ọ̀nà géètì mi, ẹ̀ẹ́dẹ̀ mọ́lẹ̀ yìí náà ni nǹkan tó ń bí mi nú gangan gangan nìyẹn.
Kò sóye tí ò lè ṣe fún yín tẹ̀ mọ́. Ẹ mọ bá ṣe dúpẹ́. Ẹ máa ṣe orí pé èmi àti yín ṣiṣẹ́ papọ̀ ni. Èmi mo ṣiṣẹ́ owó mi. Kò sẹ́ni tó bá mi ṣe. Ẹnìkan á dá ṣe, gbogbo èèyàn ló máa bá ná. Ẹ yẹ kí n tún rẹ́sẹ̀ ilẹ̀ nànà géètì mi. Ẹ gbé Ọlọ́run lọ́gà. Àwọn ọmọ ọ̀ràn kírun òṣì. Tí géètì mi fún mi, wá bí ìwọ. Wá lọ bá mi pẹ́ tó bá kọ sign yẹn síbẹ̀ pé "I want no beggars in my house." Máa tọrọ owó káàkiri.
Ah, madam, mi ò fẹ́ kẹ́ lose opportunity yìí o. Ó ti tó bí 2 weeks tá ti wà lórí ẹ̀, and this is a huge opportunity. And madam, ṣe mọ̀ pé àṣẹ̀ṣẹ̀ mọ́ra.
Of course. Ah, owó tá à ń sọ yìí pọ̀. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Ah, nǹkan tí business a fẹ́ ṣe yìí, nǹkan tí yòó láti gbàrò ni. It's a lot of money. ₦250 million. That's a whole lot. Èmi mo mọ nǹkan tí mo ti ṣe láti gbàdé tí bá mi sọ business deal yẹn. I've been on it. Mo lè má ti pè yín, but èmi náà mo ní láti lọ here and there to gather more funds láti fi add mọ́ owó tó wà lọ́wọ́ tèmi. In fact, lára àwọn ibi tí mo lọ, they were asking for collateral, which is, I mean, the norm. So mo láti gbé ìwé lílẹ̀ gbé iṣẹ́ mọ̀, ó yẹ kí ẹ̀yin náà gbogbo ẹ̀ kó yé yín náà. Ẹ̀hẹ́n. So nǹkan tó ṣẹlẹ̀ ní ẹ̀kọ́ ṣe pé bóyá mi ò tí ì rò nípa business tá a fẹ́ ṣe yìí.
Madam, ẹ má worry. Ẹni iye tẹ bá ná lórí project yìí, ẹ máa realize times two.
Really?
Yes, this is a big contract. It is very, very huge. And as a matter of fact, àwa ló yẹ ká máa bẹ̀ yín pé tó bá dọ́dọ̀ yín pé kẹ́ má gbàgbé wa.
No, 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 I'm not that kind of person. Ah, àwọn ọmọ mi dáadáa náà á ti wà tipẹ́ náà. Ṣé ríyàn bẹ́ẹ̀ ni mo jẹ́ ni? No, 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 I'm not that kind of person. As soon as a bá ti gba gbogbo owó tó yẹ ká gbà, everything tẹ̀ ti double bẹ́ẹ̀ ṣe sọ, ah ah, I will definitely give you your percentage. Ẹ tiẹ̀ jẹ́ kí n kọ́kọ́ sign eléyìí náà. Eléyìí wá important. Ẹ jọ̀ọ́.
Okay. Okay. Yeah, exactly.
So kí wá ní next line of action báyìí?
Ah, ah, madam. As soon as they about to make payment yẹn, I'll come and get back so on board and they will start the process.
Definitely.
Payment ló kó báyà bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Hello? Commissioner. Yes, èmi ni, èmi ni. It's your girl, yes. Mi ò wá okay o. Mi ò wá okay o. Ah, nǹkan ti ṣe mí o. Ẹ wò, ẹ jọ̀ọ́, ẹ mọ̀ kọ́. Èmi ìṣọ̀pá ìgbé kọ yìí, ṣẹ gbọ́. Mo máa pè yẹn fún mi 10 minutes. Just 10 minutes. Ta ni yẹn? Come in, come in, come in. Alpha, Alpha.
Mo ti sunkún sunkún látàárọ̀.
Ẹkún. Kí ló pa ẹ́ lẹ́kún? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Àwọn people yẹn, àárí wọn.
Are you sick? Do you even know what you are saying?
Bẹ́ẹ̀ ni ma, ẹ wo, in fact, èmi àti Dèjì ti wà on system since morning trying to track these guys. But
Excuse me. Ẹ rí anything? Ó dẹ̀ dá ẹ lójú pé o dọ́fíìsì wọn? Torí mi ti débẹ̀ rí o, tí mo jókòó tí mo bá wọn ṣe meeting o. Ṣé bẹ́ẹ̀ lẹ lọ?
Madam, èmi gan mo lọ sí ọ́fíìsì ẹbí tí mo mọ̀ dáadáa ni. Mo débẹ̀, kò sí kankan bẹ́ẹ̀, kò sí, wọ́n ti clear everything, kò sí kankan lọ́fíìsì ẹ̀, madam.
Are you mad or something? Ṣé mo kọ́ tẹ̀ ń sọ ṣá?
Ẹ wò, madam, gan mo try láti ṣe fídíò bẹ́ẹ̀ láti fi hàn yín pé wọn ò sí níbẹ̀.
So empty space one.
Yes, ma. Madam. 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 Yeah. Madam. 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 Ma. Madam. Ma. Ah! Mo jẹ́ ká gbé wọn lọ sí hospital. Madam, madam, madam.
Ìyá ṣoore fún ìyá ṣoore.
Oh, Bọ̀dá Sam.
Ẹ pẹ̀lẹ́. Èmi nìkan lẹ rí. Ẹ rí three three suit blazers. Ẹ rí pásítọ̀ tó dì.
Ẹ rẹ sá.
Pásítọ̀ tí mo sọ fún yín rè tí mo ní mo mọ́rọ̀ yín lọ bá tó ń gbàdúrà nítorí ọ̀rọ̀ yìí. Ẹ má wo suit o. Pásítọ̀ yìí tó bá di ọ̀rọ̀ èèyàn mú tán, tó bá wà lórí òkè bí ẹni wọlé alúwa ni o. Òun rè o. Wọ́n dẹ̀ ní Ọlọ́run ti bá wọn sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ yín. Are you ready to deliver what God sent you to her?
Okay, sir.
Oṣù kan àbọ̀ rèé tá a ti wà nígbà tí wọ́n ti gbá wọn.
Pásítọ̀.
Àfi bí èdè.
Ẹ pẹ̀lẹ́, madam.
Ẹ ṣé sà.
Bọ̀dá Sàámú ti wá sí ọ̀dọ̀ mi. Tìgbà tán ti wá gẹ́gẹ́ bí iṣẹ́ tí a gbà, òun náà ni a ti ń gba àdúrà. Ọlọ́run gbé àwòrán yín wá síwájú mi.
Kai.
Bó ṣe gbé wá gẹ́lẹ́ náà ni mo ṣe bá a.
Kai.
Madam, ipò tẹ́ wà yìí, gẹ́gẹ́ mọ̀ wípé ẹ̀yin lẹ fira yín sínú ipò yìí.
How come?
Ah, lọ́nà wo, pásítọ̀?
Gẹ́gẹ́ bí ohun tẹ́mi Ọlọ́run sọ fún mi, ó ní àwọn ojúṣe tí Ọlọ́run fi pamọ́ sí yín lọ́wọ́ láti máa ṣe. Ẹ̀ ń ṣe wọ́n, ṣùgbọ́n lójijì ẹ dáwọ́ wọn dúró, ẹ ò ṣe wọ́n mọ́. Àwọn tí Ọlọ́run dẹ̀ fi sí yín ní ìkáwọ́ yìí, bí ẹ ṣe ń ṣe wọ́n ló ń múnú Ọlọ́run dùn, ló ń múnú ènìyàn dùn bákan náà, nítorí ẹ̀ ń ṣoore fún àwọn ènìyàn lọ́kọ̀ọ̀kan èjèèjì. Ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe dáwọ́ ẹ̀ dúró, òun ni ó fa ipò tí ẹ wà yìí.
Oore tán dá dúró, òun ló fa ipò tí wọ́n wà yìí.
Òun ni o.
Jíì! Jíì!
Pásítọ̀, gbogbo ọ̀rọ̀ yín ló yé mi. Àmọ́ àwọn ènìyàn aláìmoore ni wọ́n, abáramóore jẹ́. Ṣé rí bẹ́ẹ̀ ṣe rí mi yìí? Mo máa ń ṣe oore lọ́pọ̀lọpọ̀ fáwọn èèyàn tí mo bá rí. Ṣùgbọ́n ó ní àwọn èèyàn lára láti dúpẹ́. Àwọn èèyàn mọ̀ pẹ́ dú. Ìdí nìyẹn tí mo fi sọ wípé táwọn náà bá ti mọ̀ pẹ́ dú, èmi kò ṣoore mọ́.
Aláìmoore làwọn ènìyàn. Ẹ̀yin náà gbọ́, ẹ sọ pé ènìyàn. Kí ló ń pè lénìyàn? Ẹni tó lóore ọ̀fẹ́ láti yan ohun tó bá wù ú. Ó ń lè nìyàn. Ènìyàn dẹ̀ rèé, ènìyàn yàtọ̀ sí Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni, Ọlọ́run ọ̀gá ògo.
Ah!
Jíì!
Ènìyàn, ohun tẹ́nìyàn yàn láti ṣe lènìyàn ṣe yẹn. Èèyàn wá ní títorí wípé èèyàn ṣoore fún èèyàn, èèyàn ò dúpẹ́, èèyàn wá ní ṣe oore mọ́. Èèyàn ò ní dáwọ́ oore ṣíṣe dúró. Nítorí wípé Ọlọ́run ó máa ń gbé èèyàn ga. Ọ̀nà tọ́lọ́run dẹ̀ ń gbà fi gbé èèyàn ga, ó máa ń ní àwọn àṣírí èyí tí ó máa ń rọ̀ mọ́ ìgbéga ènìyàn.
Paoli seori yìí.
Ṣùgbọ́n àwọn èèyàn ò kí ń mọ̀. A kì í mọ ibi tí Ọlọ́run fi ìgbéga wa sí, ohun tá à ń ṣe tí nǹkan fi ń lọ déédéé fún wa, a ò kí ń mọ̀.
Mọ́.
Ẹlòmíì, Ọlọ́run á fún un ní owó rẹpẹtẹ, bó ṣe ń ṣe ìtọrẹ àánú lówó ẹ̀ á máa pọ̀ sí i. Ibi tí Ọlọ́run fi ìgbéga ẹ̀ sí nìyẹn. Ṣùgbọ́n ọjọ́ tó bá ti dáwọ́ ṣíṣe rere yẹn dúró, oore yẹn náà dúró nìyẹn.
Paoli seori tirika.
Ó ní ohun tẹ́lòmíì ń ṣe tó fi ń wu Ọlọ́run.
Ń dẹ̀ sọ èyí tó bá yé mi dáadáa, ó lè jẹ́ bí ẹlòmíì ṣe ń kẹ́ òbí ẹ̀, òun lọ́nà ṣe máa máa gbéga.
Bẹ́ẹ̀ ni.
Káì, ó lè jẹ́ bí ẹlòmíì ṣe ń kẹ́ àwọn ọmọ àtàwọn tó yí ká lọ́nà ṣe máa máa gbéga.
Ọlọ́run á máa gbéga.
Ó lè jẹ́ pé torí pé ẹlòmíì ò fi gbá kan bọ̀ kan nínú lọ́nà fi máa máa gbéga.
Bẹ́ẹ̀ ni.
But àwọn ṣoore, àwọn wá dédé stop orí yẹn lójijì torí àwọn èèyàn kì í dúpẹ́ dáadáa lọ́wọ́ wọn.
Oore ni. Bẹ́ẹ̀ ni.
Olúfa, mo dẹ̀ sọ fún wọn bíi pé kí àwọn èèyàn gé orí wọn tàbí kán bọ́ra sí ìhòhò níta gbangba káwọn èèyàn lè rí wípé wọ́n ṣèèyàn lórí ohun tó máa ń wù wọ́n ni.
Àlàáfíà tọ́pọ̀lọpọ̀ ní, ó lè jẹ́ nítorí bó ṣe ń ṣoore fáwọn èèyàn, òun làlàáfíà ẹ̀ ṣe ń pọ̀ sí i.
Pauli sí orí yìí.
Tó bá wá dáwọ́ ṣíṣe oore dúró, àlàáfíà náà wá dúró. Ẹ wo orí tó ṣẹlẹ̀ yìí. Téèyàn bá ṣoore fún ènìyàn, tán bá wá dúpẹ́ lọ́wọ́ ènìyàn, ẹni tán dúpẹ́ lọ́wọ́ èèyàn gbọ́dọ̀ ní rárá, Ọlọ́run ni kẹ́ ẹ dúpẹ́ fún.
Ọlọ́run ni ká dúpẹ́ fún.
Tàbí Ọlọ́run ni kẹ́ ẹ jẹ́ ká jọ dúpẹ́ fún.
Nítorí pé Ọlọ́run ló lọ́pẹ́, Ọlọ́run lọ́pẹ́ jẹ́.
Ọlọ́run ló yẹ.
Ló
Gbogbo àwọn ìwàásù yìí, ṣé ẹ sọ fún wọn tẹ́lẹ̀ ni?
Mo sọ fún wọn, mo sọ fún wọn, ẹ mọ̀ pé oníbọ̀ ṣe ń bólówó sọ̀rọ̀. Ṣé ni pé nítorí oore tán stop tán ṣe mọ́ yẹn sìn náà fi gbá wọn, tán fi dẹni tó wà lórí ibi tán fi síìkì báyìí.
Iṣẹ́ ìránṣẹ́ ni iṣẹ́ tí a gbélé wọn lọ́wọ́.
Báwo?
Bí wọ́n ṣe kọ̀ láti ṣe iṣẹ́ ìránṣẹ́ tí Ọlọ́run, òun ló fà á tí wọ́n fi wà ní ìpele tán wà yìí.
Ẹ bá ń gbàdúrà fún wọn kí gbogbo ìkólọ wọn kó lè padà.
Pásítọ̀, gbogbo nǹkan ti tọ́ fọ́tà mi ò, ẹ ṣàánú mi.
Ẹ sèfù ẹkún yín, ẹ sèfù ẹkún yín káì. Ẹ má tún ṣe yẹn mọ́. Ẹ gbàdúrà fún wọn kókó lọ wọn kó padà.
Gbogbo ìkólọ yín ló máa padà o. Níwọ̀nba ìgbà tí ẹ bá ti pinnu tẹ́ẹ̀dẹ̀ ti mọ̀ lọ́kàn yín wípé ohun gbogbo téèyàn ní ti Ọlọ́run ni. Tán bá ń dúpẹ́ fún ènìyàn gan, kéèyàn máa rí fá ẹni yẹn padà sọ́dọ̀ Ọlọ́run.
Pásítọ̀, ẹ gbàdúrà. Tẹ́ ẹ bá tètè gbàdúrà, wọ́n máa sunkún. Wọ́n bá tẹ̀ sunkún 4 hours, wọn ò ní dákẹ́. Tètè gbà.
Ọlọ́run á gbé yín ga fún orí ọ̀fẹ́ tí ẹ fún wa. Ẹ gba ọpẹ́ wa.
Àmín.
Lórí ìránṣẹ́ yín, ẹ gba ẹ̀yìn wa.
Àmín.
Gbogbo ìkólọ wọn, Olúwa, ẹ dá a padà.
Àmín.
Sàámú Alájọ.
Sàámú Alájọ.
Sàámú Alájọ.
Sàámú Alájọ.
Oṣù bá tán mo fẹ́ gbowó mi.
Sàámú
Kò fún wọn lówó. Oṣù bá parí mo fẹ́ gbowó mi.
Sàámú Alájọ.
Sàámú Alájọ.
Máa gbó, máa gbó owó mi bó pẹ́.
Wọ́n fẹ́ fowó ṣe nǹkan rẹ̀ ní fún wọn ní owó wọn.
Máa gbó, máa gbó owó mi bó pẹ́.
Májàra wájú ti bí fún wọn lówó wọn.
Máa gbó,